Ìkìlọ̀ ní ká mú lọ. Òun ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o. Má ṣù sàlà o, má tọ́ sàlà o. Ohun tó ń bá pẹ̀lẹ́ wọ ìkìlọ̀ ni ẹ̀dá ẹ̀ má máa jẹ́ wọ́n o. Àyíká nǹkan sí ni ó padà mẹ́ta jẹ̀bi láyé. Ohun tá mọ̀ ohun tá ò kà sí ni ó padà yẹ dálẹ́nu. Àbínú wáyé kan kò lè bínú kú, àfi tó bá máa jẹ̀bi kú. Ohun tá bá mọ̀ pé wọ́n ni ayé máa tọ̀ o. Òun ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o. Má ṣù sàlà o, má tọ̀ sàlà o. Ohun tó bá pẹ̀lẹ́ wọ ìkìlọ̀ ni ẹ̀dá ẹ̀ má máa jẹ́ wọ́n o. Àfi ká máa ṣe àgọ́ fún onílé ọba.
Kó tó jẹ oyè.
Tí mi ò bá jẹ ọba, ẹ ṣáà mọ̀ pé ọmọ ọba ni mí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo mọ bọ́n ṣe ń ṣe, but ìwé tẹ́ ẹ mú wá fún mi kí n sáyìn. Ẹ ò pé gbogbo alátijọ́ jókòó, àwọn olóyè yòókù, lọ́ọ̀yà mi àti mi, ká jọ jókòó ká sáyìn.
Wo, mo ti sọ fún wọn lóye, ó ti fọkàn balẹ̀ pé ibi tí mò ń bọ̀ yìí dúdú lọ sọ máa so wọ́n ti ní gbogbo nǹkan tí n bá ti ṣe ọ̀hún fọwọ́ sí i bá mi buwọ́ lù.
Ẹ ń rò pé bóyá èmi á lọ fa wàhálà, lọ mú báyìí wà nílé fún mi.
Mú àmúdání mo múra gbogbo ẹ̀ ọ̀
Ẹ tó mú pẹ́ẹ́nì náà wá. Okay.
díẹ̀. Mo ti sọ, mo ní òòjọ́ rẹ lójú wájú mi rí ò ní tẹ́.
Okay.
Adélékè ìwé ò ní kú láéláé.
Olóyè, gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò ṣe torí pé sọ̀rọ̀, kì í ṣe torí pé ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, kì í ṣe torí pé nìkan kan sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ ń sẹ́nsìn, èmi ni máa ń sọ lóòótọ́ wípé Ọlọ́run ní ìyọba, kò dẹ̀ gbà fọ́lọ́run. Ẹ jẹ́ kí n sìn.
Ọba àgbà ló sọ.
Olè ní ọ̀pọ̀. Òun ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o.
Sọ pé òun ò ní pè ọlọ́ba ilé ọ̀pá.
Àṣẹ.
Torí pé ọ̀sán gẹ́gẹ́ báyìí là ń gbọ́ fún arọ́. Òjijì báyìí là fọ́ wọ̀. Ọ̀sán gẹ́gẹ́ báyìí là ń gbọ́ fún àwọn ọ̀tá rẹ̀.
Àṣẹ.
Wá gbọ́ mi, bá jẹ́ bá bá sọ pé òun ò ní pè ọlọ́ba. Àjẹ́ náà ó ṣòfò dànù.
Àṣẹ.
Wá gbọ́ o, ìbá àṣọlógbò ni.
Àṣẹ.
Wọ́n sàwọn olóyè délé ni wọ́n bá pọ̀. Bàbá lọ́wọ́ ò ní pè ọlọ́ba. Gbogbo kó gbé wọn.
Àṣẹ.
Ilẹ̀ ọ̀là ló gbé wọn.
Àṣẹ.
O ti dọba lónìí, èmi àròlé Ọlọ́fin tó fẹ́ fún wọn sọ bẹ́ẹ̀ fún ọ.
Àṣẹ.
Wá gbọ́ obìnrin yìí. Wòmí, ilé ikú la wà yóò nbí àgbẹ̀ jẹ́wọ́ àrùn. Níbi tí ikú ti pọ̀ wọn tí ìyá rẹ̀ gbé yọ̀ sẹ̀sẹ̀sẹ̀. Tómi ojú kan ọ̀gbọ́dọ̀ kan tó tó.
Ojú rẹ ti dojú àwọn arákùnrin lọ.
Omi kan ọ̀gbọ́dọ̀ kan lójú rẹ̀ mọ́. Ọba ọ̀gbọ́dọ̀ sunkún mọ́ o. Wá ṣe yàn lẹ́ni. Ọ̀wá rí gbogbo àwọn tí mo ṣe fún ọ pátápátá.
Ó wá pọ̀ kan ṣoṣo péré tí ò ní tútù. Dẹ́rẹ́ o, òjò tó bá dẹ̀wò báyìí.
Sọmọ pé ijọ́ tí eégún bá dalẹ̀ ijọ́ náà lásán ká lórí eégún. Ijọ́ òkú dalẹ̀ ọjọ́ náà ni wọ́n daṣọ onírànràn bò ó.
Àfi ká máa ṣẹ̀ṣẹ̀ gbé o ká tó fẹsẹ̀ dáyé.
Ọ̀dọ̀ balákejì ni ọba lọ.
Òun ló lè jù sí gbogbo tí mo sọ fún ọ.
Àfi ká máa tún ayé ṣe ká tó lè ṣohun gbogbo.
Ọ̀ gbọ́dọ̀ dánwò.
Ohun tó bá ní kò dáa kò dáa níjẹ́.
Kí lẹ̀ ń ṣe bẹ́ẹ̀?
Wọ́n bá ní kò sunwọ̀n káyà yàgò fún.
Mọ́mì, mò ń dáná ni. Ẹ̀ ń dáná.
Orílẹ̀ ò bá fura ní ọ̀pọ̀.
Sọ ọmọ yóò lè dáná mọ́. Kò burú. Ṣé mo kí ò lè dáná ni?
Àwọn lọ́rọ̀ mi iṣẹ́ mi.
Wọ́n rán iṣẹ́. Kò burú. Ẹ wo, èmi lọ sókè.
Ta ò kà sí ó padà yẹ dálẹ́nu. Àbínú wáyé kan kò lè bínú kú. Àfi tó bá máa jẹ̀bi kú. Ohun tá a bá mọ̀ pé wọ́n ní ayé máa tọ̀ wò. Ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀.
Mo mọ̀ ká ní mo like jù. We like.
Yeah.
Mo love ẹ̀.
Mo mọ̀ pé tí máa miss àwọn African food yẹn.
Òun ló jẹ́ kí n mọ̀ pé mo ti dé. Hey, Daddy. Ọ̀rá jẹun.
Kí lélẹ̀?
Lọ́rùn.
Rí láyé ó ṣètò yọ̀ dáadáa ẹ wò.
Adébùkọ́lá, bóun ò tẹ́ ẹ mọ̀, ṣé ìwọ tún fẹ́ sọ pé o gbàgbé ni? Tí ó mọ̀ nígbà kí n jẹ́ lánàá lé yìí?
Bọ̀dá, ẹ̀yin lọ sọ pé bóyá ìwọ ni àwa ń jẹ.
Ẹ wò dáàdi ẹ jókòó máa fi títí wá.
Wọ́n ń sọ pé kẹ́ ṣọ́ra ṣe, kẹ́ má má jẹ́ wọ́ o. Síbẹ̀síbẹ̀ o, ọmọ iná ni ó wọ̀nà lọ. Ó yẹ kẹ́dà máa kíyè sára nígbà gbogbo.
Hello. Adétún, mo fẹ́ kó lọ sí dáínì kó wo nǹkan tó àwọn ọmọ ẹ ṣe ń bẹ̀. Lọ sí dáínì kó wo nǹkan tó ń ṣe, tó bá dẹ̀ ti rí, tó bá ti wo nǹkan tó ń ṣe, kó máa bọ̀ ní yàrá mi sìn. Mo ń dúró díẹ̀, mo ti gbọ́.
Fúnkẹ́ wá ń bí báyìí.
Yes, ma.
Adébùkọ́lá àtàdé tó ń dà.
Wọ́n ṣẹ̀ jẹun tán bí ìbàyẹn sì mú ìdẹ̀mọ́ bọ́yẹ̀ lọ mọ́.
Kí ló wá ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí?
Wọ́n kàn ṣẹlẹ̀ jó pọ́pọ̀ jẹun, wọ́n dẹ̀ dìde wọnú yàrá wọn.
Oúnjẹ nìkan náà jẹ ń bí báyìí. Kí ni kábíyèsí wa sọ pé ó ṣẹlẹ̀? Ok.
Àbí nǹkan kan ṣẹlẹ̀ nílé?
Gbẹ́ni sọ́hùn.
Àfi ká máa ṣẹ́sẹ̀ gbé o, ká tó gbẹ̀sẹ̀ láyé. Àfi ká máa ṣọ́ ayé ṣe ká tó lè.
Ó máa tẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó máa tẹ́. Àwọn ọmọ ẹ náà wọ́n á tẹ́ tẹ̀lé ẹ. Wá, kí ló ṣe? Ibi tí wọ́n lọ lọ wò, tó ti débẹ̀.
Ẹ̀yin náà lẹni kí n lọ múra. Ẹni kí n tètè ní múra mi máa ń pẹ́. Mo múra lọ́wọ́ ni.
So ò rí nǹkan tó àwọn ọmọ ẹ ṣe.
Wọ́n ṣe nǹkan kan.
So ìgbà tó dọ́dọ̀ wọn, ò rí nǹkan kan.
Mi ò rí nǹkan kan o.
O lẹ òwú mójú àbí? Ṣé kò rí pé ìlànà jẹ́ bẹ́ẹ̀ ni?
Ìlà.
Èyí nínú wá yá mi ní etí ẹ̀. Ṣé Adébùkọ́lá ó fẹ́ sọ fún mi pé òun ò mọ̀ pé àjẹ lánàá lé yìí tó wá gbódúgbóyà tó jẹ́ pé ilé ọ̀hún ló wá ń sè? Mo mọ̀ pé o mọ̀ nípa ẹ̀ o. Yes, má ṣe à. Mo mọ̀ pé o mọ̀ nípa ẹ̀. Ìwọ kò sí bó ṣe máa ṣe lábẹ́ tó ò ní gbọ́ òun ẹ̀. Wá tẹ́tí ẹ̀ dáadáa. Mo fẹ́ fún yín ní last one nínú ilé yìí. Anything tó bá jẹ mọ́ ilá mi ò fẹ́ rí inú pálásì. Kó dẹ̀ wá pé àwọn ọmọ ẹ kó fi ọwọ́ wọn síbi tọ́wọ́ ń gbé. Kó ṣàlàyé fún wọn dáadáa irú ìrìn tó máa rìn nínú pálásì, irú oúnjẹ tó gbọ́dọ̀ jẹ, àìjẹ́ bẹ́ẹ̀ tàbí wọn gbófìrí ilá nínú ààfin.
Kábíyèsí, mo ti gbọ́. Ẹ ṣé.
Kò ń ṣe pé tí ẹ bá pè mí, mi ò ṣàfojúdi torí ẹ̀yin náà lẹ sọ pé mo ń wà bí ègùn, pé ègùn kì í ṣe ènìyàn. Ẹ jọ̀ọ́ torí ọ̀rọ̀ kí ẹ má máa pè mí ní ègùn mọ́, ẹ máa pè mí ní Ìdòwú kòkò.
Ìdá má bínú. Ìdòwú kúkú bàbá mú mi wá.
Dáhùn ọ̀fun gbẹmí.
Mo jẹ́ lọ́nà tó fi jẹ ìgbẹ́ báyìí.
Mi ò tẹ́lẹ̀ máa bú mi bí mo ṣe mú mi wá síbí.
Ṣé mi ẹ̀ kọ́ mọ́tò mú wá kí ló dé tó fi kọ́ méjì wá?
Báwo nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ mu omi, mo rò pé tí ẹ bá mu ẹ̀kan tí ò bá tè tó, ẹ mú kejì nínú ẹ̀. Àti pé omi tútù wà ńbẹ̀, omi gbígbóná wà nínú ẹ̀, ikọ̀ rẹ̀ máa ń.
Lápò ti wọ wèrè. Mo gbọ́dọ̀ yàrá ìyá ẹ̀rọ omi sínú fíríjì ni. Ẹ mo gbọ́dọ̀ bàbá mi wá bá ẹ̀rọ omi sínú fíríjì. Come on, come and get one, my friend. Mẹ́ẹ̀kọ́ kalẹ̀ kó mẹ́ẹ̀kọ́ lọ sínú fíríjì padà fún mi.
Gbígbóná rẹ̀ kì í mú sílẹ̀ àbí tútù?
Mẹ́ẹ̀kọ́ kúrò bí ẹ̀.
Tútù rẹ̀, gbígbóná rẹ̀, èmi náà ti mú kan nínú ẹ̀.
Ẹ wá. Ẹ má wọrí mú bí ṣe máa bá a sọ̀rọ̀ ṣẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi tútù yẹn sílẹ̀ kẹ́ mú gbígbóná máa lọ.
Kí ló wí?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ mu.
Ẹ wo èèyàn tó sọ pé kò lè dọ́gba fún yín, kò lè dọ́gba fún yín.
Àkílódé èpè lẹ́ṣẹ̀ fún mi ni. Ó máa dọ́gba fún mi.
Àtọ́ àlùmọ́ṣe fún yín, ọpọlọ náà kò ní dọ̀bà rẹ̀.
Àmín.
Ẹ wo bí ẹ ṣe bá mi sọ̀rọ̀ torí pé ẹ̀yin mọ̀ pé àgbàlagbà ni mo jẹ́. Àmọ́ àwọn ọmọ bá mi sọ̀rọ̀ gbígbóná gbígbóná, mo wá fi omi gbígbóná sílẹ̀ kó wọn gbígbóná, mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ wo ẹ máa mọ̀ bó ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀. Ẹ ṣe jàre tí ẹ ní kí n mú tutù sẹ́.
Ọ̀dà ẹ ṣe.
Omi gbígbóná ni mo ń mú wọn sìn.
Kó ṣe jáde. Olórí burúkú èmi ló bá sọ yẹn. Wọ́n ṣe jáde. Bí àgbà ti bú ẹ̀. Ah, imagine! Olórí burúkú fún ọgbà tí tó sọ̀rọ̀ sí mi.
Ọkùnrin máa fún ẹ láì hypertension wàláì tó bá ṣọ́ra.
Tiẹ̀ ti sún èmi gan.
Ó ṣáà rí kejì orí Yẹmi sí.
Bọ́lá, òun ló wà lóhùn kó máa pariwo èṣì. Lọ́dọ̀ mi.
Òun á tó léwèrè ẹ̀dá mi.
Ẹ ti ẹ̀ gbàdúrà tó tún ṣe fún mi, ó ní kó lè dọ́gba fẹ́mi.
Wàá dẹ̀ ṣàmì.
Àwọn náà má jẹ́ ṣàmì rẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan tẹ̀mí tí ẹ̀ bá wá bọ̀ ọ̀rọ̀ kúkú yìí tí mo tẹ̀ fún wa. Ẹ wo Cherry Palace ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, kí ló dé?
Á dáa fún yín o. Ṣé àwọn kábíyèsí sọ pé ká má jẹ lámú nínú ilé? Ilé ayédè tí ń wù mí jẹ tipẹ́. Báwọn ẹ̀gbọ́n mi ṣe dé látàbúròdù nìyẹn. Mo bá ya lọ opportunity yẹn, mo bá ṣe lá fún wọn bí gbogbo wa ṣe jẹ́ nìyẹn. Ṣé rí kí ni kábíyèsí pé ilá la jẹ fún wọn para gidi ni. Ààfin yẹn, mọ́mì mi gan-an wọn ò lè wojú wọn. Torí ẹ̀ lèmi ṣe rọra jáde pé kì í ṣe wá sọ́dọ̀ yín bí pé bóyá tó bá máa fi yá inú wọn á ti lọ́lẹ̀ o.
Bukola, Bukola, Bukola.
Ẹ́ ẹ́ mo ń dáhùn.
Ẹ mélòó ni mo pè é?
Ẹ̀mẹ́ta.
Bukola, nítorí màá ṣe pọ̀ díẹ̀ káàtó.
Ṣé nǹkan tí mo ṣe nǹkan tí mo ṣe báyìí kí ni mo ṣe?
Ó sọ kábíyèsí ò kì í jẹ nǹkan. Ó lè ní kẹ́ ẹ má sè mọ́ nínú. Kí ló dé tó tún lọ sí?
Ẹ àwọn kọ́ lọ́ọ̀ jẹ́ àwa la jẹ́.
À ń sọ. Àti pé ṣé o mọ̀ pé kábíyèsí bó ṣe ń wò wọ́n yẹn? Bó ṣe jẹ́ ọba yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe oríṣiríṣi nǹkan náà mọ́ba. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bó ṣe wà yẹn, oríṣiríṣi èèwọ̀ náà máa kà fún wọn. Bẹ́ẹ̀ ni, èèwọ̀ nínú aṣọ wíwọ̀ ó máa wà. Bẹ́ẹ̀ ni èèwọ̀ nínú oúnjẹ jíjẹ ó máa ní. Bẹ́ẹ̀ ni èèwọ̀ lórí oríṣiríṣi nǹkan ó máa wà fún wọn. Bó ṣe wà yẹn, wọ́n máa jí nígbà míì bí kò ṣe wọ́n kọ́ máa kẹ́ ní kankan.
Wọ́n máa ń ṣe mí, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n máa dẹ̀ jí nígbà míì bí kò ṣe wọ́n kọ́ máa bá yín ṣeré sílẹ̀ oṣooṣù. Bẹ́ẹ̀ ni, kì í ṣe bí kábíyèsí bí ò ṣe orí ipò tí wọ́n wà. Orí ipò yẹn máa ń tìyàn gbọ́ngbọ́n bí ọtí ni. Kò ń ṣẹ̀bi wọn rárá. Mo fẹ́ kó mọ ṣé kábíyèsí wọn kì í gbá tébì tẹ́nísì.
Àwọn máa ń gbà.
Lóòótọ́ ọ̀rọ̀ ni o, òótọ́ ọ̀rọ̀ gidi ni Yẹ́misí báyìí sọ. Kábíyèsí ìlú mi, Kogi State, Ìjùmú local government Ekinrin-Adé. Tó bá bẹ̀rẹ̀ báyìí, tó ń gbá bọ́ọ̀lù dàbí table tennis, wọ́n gan wá surprise. But nígbà tí kíni bá dé sí wọn báyìí, ah, wọ́n gan onímọ̀ pé wàá tún máa rò pé ṣé kábíyèsí tó gbá bọ́ọ̀lù yẹn lánàá. Honestly. Àsìkò tí inú wọn dùn nìyẹn.
Wá, mo dẹ̀ fẹ́ ká parí mọ́ra ká gbáre mú. Kábíyèsí, ṣàdédé ni mo rí àwọn kan tí wọ́n wá sílé mi. Ǹjẹ́ kí lẹ fẹ́ o? Bá ní àwọn nílùú ilẹ̀ tó pọ̀, something about 50 acres.
50 acres.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, nígbà tí mo gbélé ara mi wù máa sọ, owó rèé. Kábíyèsí, mo bá wò pé kì í rí ìyálóde, ká mọ bá a ṣe fẹ́ ṣe kó jẹ́ pé láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, ká má jẹ́ kí rèé kó fò wá rù, ká gbá rèé mú, ká ṣe lóògùn òru.
Àṣẹ ló kúrò. Dání kan jẹ́ ní ẹran.
Ha, kábíyèsí gẹ̀ẹ́tẹ̀. Kábíyèsí o.
Ẹ kábíyèsí, mo bá níyìn ẹ bá lórí ohun gbogbo. Kò sẹ́ni tó tó wá bí yín, a máa ṣe lókun òru ni. Ẹnì kankan ò ní gbọ́.
Ìyálóde tí Olúwa nílẹ̀. Nígbà táwọn èèyàn wọ̀lú wá, tán sọ pé àwọn fẹ́ ralẹ̀. Balógun ó wá ní kí àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí tá a bá ti gbowó lọ́wọ́ wọn ká ṣe ní bòńkẹ́lẹ́. Ìfà ń fàyàn lápò yà. Níbo ni máa fojú sí nígbà táwọn tó kù bá wá mọ̀? Táwọn aráàlú bá wá mọ̀ létà, níbo lè fẹ́ kí mi fojú sí? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn? Àwa mẹ́ta ká wá gbowó bàtàbàtà bẹ́ẹ̀ yẹn, ká wá kó sápò. Màá máa bá yín ṣe àbòsí. Ẹ tutọ́ ẹ̀ dànù.
Kábíyèsí o.
Ẹ tẹ̀ sọ pé mi ò ṣe é. Ẹ̀yin èèyàn kúrú yìí. Oyin
Ọba wa jẹ́ o.
oyin kẹta gbé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀, òun mórí fọ́ mi. Jáde mẹ́rin jáde kó wọnú ilé lọ.
Mi náà fọmọ tó lè ń lẹ̀. Babangida ò lérí mẹ́ta. Balógun. Balógun.
Kúrò níjọ́.
Balógun.
Ìyálóde, I am highly disappointed in you. Ẹ wo kò tẹ́ kún mi sí, ẹ wo bẹ́ẹ̀ ṣe bá integrity mi jẹ́, wọ́n ti kábíyèsí.
Ẹ Balógun má bínú, èmi ò mọ̀ pé kábíyèsí wa yóò já sí, ó kàn kàwé ni kò já sí. Ẹ jẹ́ ká lọ ṣe ń tá a máa ṣe, kò sí ohun tó ń ṣe.
Ṣé bẹ́ẹ̀ mi sọ fún yín tẹ́lẹ̀ pé kí n gbó kí n gbà ní kò ní understand the point wa.
Ẹ mọ̀ pé mi ò tí ì ṣerú nǹkan báyìí, ẹ má bínú.
Jẹ́ ká lọ ṣe ta ìdí ẹnu la máa fi sọ ìdí náà la máa fi kó sí tí ó ṣe.
Ó dùn mí o, ó dùn mí gan ni, because ṣẹ́ni ìtẹ́ mi fi pè yín kí n fi wá bá yín sọ, mo rò pé kájọ fowó ẹ wọ́n ni ìgbà mo lè dáṣe fúnra mi.
Báyìí la ní kó. Gbàdúgbàdù má bínú, já máa lọ ká lọ yanjú tá a ṣe, kó sí tí ó ṣe kó ṣé o mọ̀ bẹ́ẹ̀, ṣe kábíyèsí mọ̀ bẹ́ẹ̀. Jẹ́ ká lọ ṣe tá a máa ṣe, já lọ.
Wọ́n bá ní kò dáa kò dáa níjẹ́ o. Wọ́n bá ní kò
Mo fẹ́ béèrè nípa ọ̀rọ̀ yìí láì ní, torí mo rí i pé láì ti fẹ́ tán nílé upside down báyìí. Àfi òtòrò wọn báyìí lórí ọ̀rọ̀ láì. Àwọn ọmọ ò gbọ́dọ̀ jẹ lá, èmi gan ò gbọ́dọ̀ jẹ, àti ẹ̀ gbọ́dọ̀ ṣe é léyìí. Tó dẹ̀ jẹ́ pé ilá ni favourite nínú ilé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So kò yé mi, mi understand.
Détún, jẹ́ kó yí ẹ, jẹ́ kí ti tèmi kó yí ẹ. Nǹkan tí mò ń sọ nínú ilé yìí ni wípé ilá ti di èèwọ̀. Mi ò dẹ̀ ní sọ jù bẹ́ẹ̀ lọ.
kókó wà ní àfi táyọ̀ bá wáyé o.
Ejò tẹ́yìn rí yẹn kò lè mọ sàárè àfọ́jú tí ò bá nídìí. Kò sọ́mọ mi kankan tó lè mọ gbogbo ìwọ mi, especially you, Tọ́lá. And aside from that, Adébùkọ́lá,
Sir.
ṣé bí wọ́n mọ̀ pé mi ò kí ń jẹ lá? Kí ló dé tó wá sí?
Kábíyèsí, mo sọ pé mo kàn wò pé ìgbà tó jẹ́ pé àǹtí mi ṣẹ̀ṣẹ̀ dé láti abroad ni, wọ́n dẹ̀ máa ti miss àwọn African food yẹn ni mo ṣe sè é fún wọn.
The last time tẹ wá sí US yẹn, èmi o, tí n bá rántí dáadáa, mo mọ̀ pé mo ṣe láì fún yín, ẹ dẹ̀ jẹ́, and nothing happened. Kí ló dé tó jẹ́ pé ẹ wá complain all of a sudden?
Ẹ Detola, ìgbà yẹn nìyẹn. I'm now a king. Mo ti di ọba. Àǹtí àwọn bá dẹ̀ ti di ọba, ìwọ oríṣiríṣi ló máa tẹ̀lé. Because àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni. Ẹ́ mi ò ń ṣe lè, mo ń ṣe tọ̀hún. Àwọn náà máa sọ àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe. Ẹni tó bá dẹ̀ ti wọ inú àṣà àti ìṣe Yorùbá, ó ti di dandan kó mú gbogbo ìlànà ẹ̀ mọ́.
But all the same, Daddy was so sorry.
A king ọba. That's all right, that's all right.
Àwa kọ́ la fẹ́ ra lẹ̀, agent làwa jẹ́.
Ó dà bẹ́ẹ̀.
Torí ẹ̀ la ṣe ní ká wá bá yín pé ká ṣàsọyé kó tó di ipá máa mú àwọn oníbàárà wa wá.
Kí ni ẹ fẹ́ ṣe lórí ilẹ̀ yìí?
Yunifásítì náà fẹ́ kọ́ síbẹ̀.
Ẹ̀yin lóye yunifásitì.
Ẹ ṣe rí ibi tí ẹ ní ẹ tẹ́lẹ̀ sí yẹn púpọ̀, ó máa ná ẹ lówó gan. Owó ńlá ló máa ná yín nítorí pé gbangba báyìí ibi tí ẹlẹ́fẹ̀ẹ́ sí yẹn.
Àbí mo
Ẹ wò kábíyèsí.
má ṣáájú alẹ́ ẹ̀jẹ̀ pẹ̀lẹ́. Ibi mo wà lórí ìjókòó. Why you doing like this?
Ẹ mọ̀ pé business náà ló bẹ̀rẹ̀ ṣe. Owó ńlá ni kẹ́ gbà lọ́wọ́ wọn o, owó ńlá gidi ni. Torí oṣù mẹ́ta mẹ́ta ẹ̀mú tó máa wọlé sápò wọn. Ìtọ́ bá dẹ̀ ti fún àná fún wa.
Ojú dẹ̀ gbà mí tì fún yín. Ẹ̀jẹ̀ kan náà ló ń ṣiṣẹ́ lára ẹ̀yin méjèèjì. Ṣé 5 and 6 la bá pè yín? Owó, owó, owó. Ṣé owó ni gbogbo nǹkan? Owó là bá kọ́kọ́ béèrè. A ní béèrè nǹkan tó ń fẹ́ fi ilẹ̀ wa ṣe. Ká fi ṣé ẹ mọ̀ bóyá pọ́ǹpù náà fẹ́ wá dìlù mọ́nú ilẹ̀ wa bì tẹ́ni ká máa béèrè owó.
Ẹ máa ṣeun jàre. Ṣe rí ọ̀rọ̀ tí ẹ béèrè lọ́wọ́ wọn àlejò wa yìí, ọ̀rọ̀ tó dáa gan ni. Ṣé tún wá rí ìdáhùn sí ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ wọn? Kódà inú mi dùn sí ìdáhùn sí ìbéèrè. Ẹ ṣiṣẹ́ ìlú yìí mọ̀ pé bóyá nǹkan tí mo mìn pé bóyá kábíyèsí àtàwọn àjòyè, pàápàá ọmọ bíbí ìlú yìí, àǹfààní tí a lè rí jẹ ní.
Ọlọ́run á túbọ̀ máa fún ẹ làákàyè.
Ṣe kábíyèsí.
Ò ní sì sọ. Ìyá wa. So wọ́n ní àǹfààní wo ni àwọn ọmọ inú ìlú yìí tá máa rí ní nǹkan tẹ́ fẹ́ ṣe?
Kábíyèsí o, Your Royal Highness, I salute you. The Chief in Ghost, I salute you. Kábíyèsí, no problem about the benefit or no benefit, because we have made arrangements with our client already concerning the benefits.
We can't come to this community and just plant something big like that, and you people in the community will not benefit out of it. So we make a very good plan. By every 5, 5 years, we'll be giving the children in this community scholarship. Thank you, sir. Thank you, sir.
Thank you, young lady. Mo rò bí ọ̀tún ìwọ ṣàgbéyìnbó.
Kábíyèsí, ẹ wo, n bá parọ́, mi fi bẹ́ẹ̀ gbogbo nǹkan tó sọ, àmọ́ mo fi ọpọlọ mo fi ń gbé díẹ̀ díẹ̀. Tí n bá ní ìṣì nínú nǹkan tí wọ́n sọ ni wípé wọ́n ní bóyá bí ọdún márùn márùn wọ́n á máa múnú ọmọ wa máa fi ètò ẹ̀kọ́ ọ̀fẹ́. Ẹ wá wò, kábíyèsí, ṣe rí, ó wá jẹ́ kó wá hàn sí wa lójú gbangba wípé àsìkò yìí ó máa tù wá lára. Àwa o, àwa máa rí bá ti ṣe, àmà rọ̀nà gbégbá. Ẹ wo, gbogbo wa lè sùn ká kọrí síbi kan náà.
Bẹ́ẹ̀.
Á dà fún yín. Ẹ tí wọ́n bá mi tò, bẹ́ẹ̀ ṣe ń tó bọ̀, ẹ tí wọ́n bá mi tò síwájú sí i.
Ẹ máa fún wa ní táìmù tí a lè yọjú sí i. And then iye tẹ́tí ẹ fẹ́ ta lè fún wa gan ẹ̀ tí bá wa sọ nǹkan.
Ti kí lè nínú èní Àlàmísì, Àlàmísì lè ní. Tó bá máa fi di Monday tó ń bọ̀, tó bá láàyè, ẹni kò yọjú sí mi.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ó yá,
Ẹsẹ̀ wa ní ìgbẹ́ ńgbà yẹn.
ẹ máa bọ̀. Yeah. A máa dún yín ṣe o. Àsìkò tẹ wá sí ìlú wa yìí, bẹ́ẹ̀ ṣe ń dẹ́sẹ̀ wọ̀, ànírógun àìsàn, ànírógun gbàmígbàmí.
Àṣẹ.
Nǹkan tẹ fẹ́ wá kọ́ náà ní ti àwọn ẹni tó tẹ̀lú ìdó, mo pa láṣẹ yìí pé pẹ̀lú àlàáfíà lẹ máa fi kọ́. Owó tẹ máa fi kọ́ kò ní wọ́n yín.
Wọ́n lè fò tọ̀hún ló mọ́mú lógì níbọn síná. Ohun tí a mú mi jẹ̀bi láyé mi ò má jẹ́ ń ṣe ní tèmi o, àmì o, àmì o. Kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o, má ṣù sàlà o, má
Ọmọ ńlá mà ní ọmọdé yìí. Ó wá jókòó sí dẹ́yìn, ó wá ń dá jẹun. Ó dẹ̀ mọ̀ pé gbogbo wa wà lókè. Kó o tẹ̀ pé wá ká wá jẹun.
Ẹ má bínú, ẹ join mi.
Kí n join ẹ?
Bẹ́ẹ̀.
Ok. Ọmọ pé mi ò ń jẹ̀bà.
Okay.
But máa jẹun. Ok, I'm ready.
Okay, sir. Ó ẹ like ẹ.
Ah, Bukky.
Sir.
Kí ló fi ṣe kíní?
Ilá ni.
Bukky.
Sir.
Ilá. Irú àlá burúkú wo ni wàá ní báyìí?
Ṣé aládé kí n pè ọ̀rọ̀ yà mí ràn?
Àpẹẹrẹ burúkú lélẹ́yìí.
Ẹ̀fún ọmọ alágogo dẹ́, èdè ọmọ alágogo òjé, àtẹ̀fún àtẹ̀dẹ̀ ẹrú olúfẹ́ ní í ṣe olúfẹ́ mi ní.
Ọdẹ ni yóò ṣekú pọ̀ mọ́dẹ. Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀, ohun tó ń bẹ níbẹ̀ ni yóò.
Ẹ̀fún ayé.
Ẹ̀dá ayé ẹ má ṣe o, ìkà ni.
Kábíyèsí, kábíyèsí, ọmọ eriwo aṣàlẹ̀ gẹ̀gẹ̀, aṣàlẹ̀ gẹ̀gẹ̀ bí ẹni tí kò róbìnrin rí, bí ogún bí ọgbọ̀n ń bẹ nílé gbogbo wọn, ìkọ̀ọ̀kan ń bẹ nílé oníkálukú wọn. Kábíyèsí, ṣé ti gbàgbé pé ẹ̀yin ní birthday?
Kó rẹ kó wájú mi. Get out of my sight! Idiot. Àwílù o wílù.
Ifá ọ̀gbádùn, èmi náà mọ̀ pé mo gbádùn. Ẹ wo kábíyèsí, wàhálà wà o.
Èmi gan ti mọ̀ pé wàhálà wà.
Ẹ̀yin náà mọ̀ pé wàhálà wà.
Wàhálà ńlá dẹ̀ ni.
Ìjàgbá kọ́ mọ̀ sí lójú fì í. Ẹ mọ̀ bí mo kàn ní rẹjú fẹ́rẹ́fẹ́ ni wọ́n gbé wá wọ̀n mí. N táwọn ayé bá sì ti fi wọ̀n mí lọ́sàn-án gan, ó léwu. Ẹ wò ó, ẹ ní dandan ẹ gbọ́dọ̀ yọjú sí mi.
Ok, awo.
Ẹ wá rí i pé ẹ ra àkókò adìyẹ ọ̀sán.
Adìyẹ.
Àkókò adìyẹ tí ò tí ì máa kọ ní jẹ́ bẹ́ẹ̀.
Ok, mo ti gbọ́.
Ètùtù a gbọ́dọ̀ délé nìyẹn.
Èmi gan tí bá ti ṣe tán sí, mo kàn yín lára tán.
Kò jẹ́rìí yé èmi náà mọ̀ pé ẹ ní sanwó dọ́dọ̀ mi.
Kábíyèsí, mo bá yín sọ̀rọ̀ ẹ̀ dá mi lóhùn.
Kí ni wàhálà wo ló tún ṣẹlẹ̀?
I don't understand this. Àtẹ̀kọ́ láti bá yín sọ̀rọ̀. Èyí ní birthday ọmọ yẹn kan kọ̀rọ̀ ẹ̀ kọ́ra. What is going on? Ẹ ṣàlàyé fún wa náà. Ṣíṣe máa tiẹ̀ dá wa lóhùn because gbogbo táwọn sọ kò sí ṣe response.
Ẹ wo ẹjọ́ máa lọ. Ẹ ṣàlàyé ilẹ̀ àwọn ọmọ
My friends are coming. Má worry. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ni mo ti invite.
Owó ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o. Má ṣù sàlà o, má tọ̀ sàlà o, ohun tán bá pẹ̀lẹ́ wọ ìkìlọ̀ ni ẹ̀dá ẹ̀ má máa jẹ́ wọ́ o.
Nígbà tó mo ṣe ewédú, ẹ sọ pé ewé yóò máa ń tutù, pé tẹ́ ẹ bá ń gbọ̀nsẹ̀ ẹ máa ń rí gbọ̀nsẹ̀ dúdú dúdú. Mo tún ṣe ọbẹ̀ ata fún yín, ẹ̀rín ó máa ń ta yín ní fúrọ̀, ó ń ta yín ní ẹ̀rùn. Mi wàá mọ̀ tí mo wá fẹ́ ṣe. Nígbà tí mo ṣe ọbẹ̀ àpọ̀n fún yín, ẹ sọ pé gbogbo àwọn yín ló ń pọ́n. Èmi mọ̀ pé ọ̀dà tẹ̀tẹ̀ fi ń kọ̀nà ló jẹ́ kó máa pọ́n. Àmọ́ nísìnyí mo wá ní kí mo bèrè ọwọ́ yín kí n ṣe sí rẹ̀ fákátì.
Sáré bọ́wọ́ bẹ́ẹ̀ mo ti sọ fún ẹ. Jọ̀wọ́ ìlú kókó bá síta jọ kí ni idiot yìí.
Kí ló ṣe yín?
Kí ló pè é sí? Ó sì fọwọ́ wájú mi jàre.
Bukola, Bukola, kí ló ṣe ẹ́?
Orí ẹ̀ sáà wò mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Kábíyèsí ni o.
Bukola, kí ló ṣe kábíyèsí?
Ṣé wọ́n kò ṣe wọ́n o? Ìwé ilé iṣẹ́ mi bá ṣe máa ń ṣe sí mi.
Ẹ wo.
Mo dẹ̀ mọ́ bá ṣe ṣe sí mi ìgbà tí mo wà lọ.
Ṣe ń táyé mi ṣe? Ṣe ń tá ṣe kí lọ? Ẹ jẹ́ ti kọ́kọ́ fún ní omi tútù, tó bá ti omi tútù, ọkàn yẹn máa wá sí rẹ̀.
Àbáyé fẹ́ bàjẹ́ mi sọ pọ́kọ̀ mi wà lókè ní. Ẹwọ́ ẹ kìlọ̀ fọ́pọ̀ dọ́yà àbí kí ni àbí kúkú lẹ́pẹ́ ni. Ṣọ́ọ̀ṣì èrè. Wọ́n ṣì kọ́ mi yẹn ni mo pẹ́ sọ̀rọ̀ ni.
Yẹ́misí, Yẹ́misí, wọn ló cause gbogbo rubbish fún mi. Mo ní mo ti fẹ́ delete wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́, mo ti fẹ́ delete ẹ̀ kúrò lóní rárá o. Tó bá kó ìlú pẹ̀lú ọ̀rọ̀ mi, tí bá kó mi ṣọ́ nígbà tí bá lọ sí tí ṣọ́ nígbà tí ó máa rí dọ́gbọ̀n ni.
Wọ́n fún wa problem gbọ́gbà nílé yìí.
Bukola, Bukola, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kábíyèsí ni o. Gbogbo ilé mọ̀ nǹkan tó bá ń ṣe fún mi tí bá fẹ́ ṣe birthday mi. Ibùdó ìgbà tí mo wà lábúrò tó máa pè mí ni, tó máa kí mi. Kó bá jẹ́ Nàìjíríà, wọ́n á ti máa rán mi létí birthday má kọsẹ̀ kan, ó kọjọ́ mẹ́ta kú báyìí o. Mo wá lọ bá wọn, mo ní pé mo fẹ́ ṣe birthday mi, tẹ́ bá rí bí kábíyèsí ṣe yẹ̀yẹ́ mi.
Bukola, kábíyèsí ò lẹ́bi.
Bí ti báwo?
Ìgbà tí kábíyèsí dórí oyè ló ṣe wà, wọ́n bá lórí ohun gbogbo ni. Kábíyèsí àgbọ́ta láàárọ̀, wọ́n á gbọ́ta lọ́sàn-án, wọ́n á gbọ́ta lálẹ́. Ó dẹ̀ mọ̀ pé gbogbo ìlú tó wà ní agbègbè kábíyèsí gbogbo rẹ̀ ló ń jọba lé lórí. Bẹ́ẹ̀ ló dẹ̀ mọ̀ pé olóyè àwa, kábíyèsí àgbọ́ tiwọn. Àwọn aráàlú àwa wọ́n á gbọ́ tiwọn. Ọ̀tún àwa, òsì àwa, kábíyèsí ò gbọ́dọ̀ má gbọ́ tiwọn. Ó yẹ kó wá mọ̀ pé nígbà tí kábíyèsí ò tí ì jọba, ṣé o mọ̀ pé ńgbà yẹn wọ́n á gbọ́ ti ọmọ, wọ́n á gbọ́ ti ìyàwó, wọ́n á dẹ̀ gbọ́ ti business. Àmọ́ ní ìsìn, ó máa dúró ìlú tó wà ní ọ̀dà kábíyèsí tọ́dẹ̀ gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ lé lórí. Kábíyèsí ò lẹ́bi rárá Bùkọ́lá, wọn ò lẹ́bi, ò ní bínú ni.
Wọ́n ní ráyè tó mọ wọn àbí.
Lóòótọ́ ọ̀rọ̀ mà ni, ó tọ̀rọ̀ gidi ni Yẹ́misí báyìí sọ o. Bùkọ́lá, akùnrin kọ́ dẹ́n nígbà tá a bá wa ti lè yín bí dáàdì ṣe máa bá wa ṣeré.
Ọ̀kàrẹ̀ ọ̀yá pé a pè sórí ẹbọ.
Asákuru alàkuru alàkùrùkùrù kanlẹ̀, ẹ̀yin ìyá mi ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kẹ́bọ yóò fín, ẹ jẹ́ kẹ́bọ yóò gbà o. Púó.
Ọ̀kàrẹ̀. Kábíyèsí olúwa mi, aláṣẹ èkejì òòṣà, ẹ sún mọ́ ọ̀dọ̀ àwọn ìyá mi ọ̀ṣàrì màfíà. Kábíyèsí aláṣẹ èkejì òòṣà, ṣé mọ̀ pé mo ṣèkìlọ̀ fún yín? Mo ní gbogbo nǹkan ló ní ètùtù o, àmọ́ èèwọ̀ kan ṣoṣo báyìí ó ní ò létùtù, òun ní lápẹ́ gbọ́dọ̀ fi sẹ́nu. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ kù wá. Kábíyèsí, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó bí yín. Bí bẹ́ẹ̀ bá kọ́, tá bá jẹ́ pé ojú ayé báyìí lẹ tètè fi kínní kanu, nǹkan bàjẹ́ ponu. Ká dúpẹ́ pé ojú àlá ni. Olómú mi tètè ránṣẹ́ sí yín pé ká ẹ máa ṣe eré bọ̀, alámọ̀dò tó gbà mí o. Ni mo ní ká tètè ra àkùkọ adìyẹ ọ̀sán, àkùkọ ògògó onífìlà kẹ̀ríkẹ̀rírí tí Odùduwà amúsatọ́nà ló tún fẹ́ dojúmọ́ eré ti mọ́ wá ọ̀nà ń bẹ lọ́wọ́ yìí. Ẹ wá wúre sí i, ẹni kó gbé kú lọ, kó gbárùn lọ, kó gbà ṣe rí lọ. Ọba, ẹ fi dorí ẹbọ ilé ẹ̀mẹ́ta kẹ wá sọ́ọ́lẹ̀ kọ́ mọ́ fẹsẹ̀ ara rẹ̀ rìn lọ, ikú yín lọ́nu. Ọyọ olúwa mi.
Wá dà báyìí. Èmi ọba Adérelé, Ọmọ Adékànmí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alápàyè tìlú Àpàyè land. Mo fẹ́ kí wàá adìẹ yìí kó wá kó ikú lọ nínú ìlú yìí.
Àṣẹ wá.
Kó kó àrùn lọ nínú ìlú yìí. Kó kó àṣírí lọ nínú ìlú yìí.
Àṣẹ wá wá.
Káboyún lé obi wẹ́rẹ́ o.
Àṣẹ.
Kí àgàn kan wà lábòsùn.
Olúwa mi ó yẹ fi kúrí ẹbọ yìí.
Ó ti rí bẹ́ẹ̀, ó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. Ẹrù bí ẹfẹ̀. Ó kẹ̀kan ẹ wá jùlẹ̀ kọ́ máa lọ, ẹ jù sílẹ̀ lẹ̀. Ọyá àdọ̀wọ́ apakuru sẹ́bọ̀ ẹ̀yin agúndẹ agúndẹ agúndẹ̀gúndẹ̀ olórí ẹ̀yà àjà ní wọ̀run ẹ̀tàtúwé ẹ̀tàtúwé ló bí oyin akọ̀sùmọ̀gbà ló bí ilẹ̀ ẹ̀lẹ̀ ló bí òkété ọ̀rọ̀ kété bábálẹ̀ sọ́mọ́ ìlú rẹ̀ gbọ́. Adébíyí àjẹ́ àkọ́kọ́ ẹ̀jẹ̀ kẹbọ̀ ìfín ẹ̀jẹ̀ kẹbọ̀ yìí dà ọ̀dọ̀wọ́ yín wọn ní bọ́mọdé bá máa bọ́ rú ọmọdé ọ̀bá máa bọ́ rú wọn ní bọ́ bá pàbí sẹ́bọ̀ ẹ̀bọ náà fín ẹ̀bọ náà dà agbèmúwòpin ẹ̀jẹ̀ kó fi kọ́dà ọ̀dọ̀ lọ́bàrà ká kíbi ká kúrò lórí awo ọ̀yá ẹ yí padà.
Ohun tó ń ṣe ní kọ̀kọ̀ o, máa rántí pé lọ́jọ́ kan o, á padà tún sí níta ni. Kò sóhun tẹ̀dá ṣe ní kọ̀rọ̀ tí ò ní padà tún síta. Àṣegbé ò sí o láyé.
Ṣe rí ọdún òòṣà Alápàyè tá a máa ń ṣe nínú ìlú wa yìí, ọdún mẹ́ta mẹ́ta tá a máa ń ṣe. Ṣe sì mọ̀ wípé ọdún kejìdínlé tẹ̀yìn dórí oyè, ṣe wá rí tọdún tó ń bọ̀ tá a fẹ́ ṣe, ó máa ń ní bá ṣe máa ń ṣe. Ìgbésẹ̀ àkọ́kọ́, a máa kọ́kọ́ mú yín wọ yàrá Alápàyè.
Ẹ wà tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ torí etí inú lejò ń lò. Àwọn ọ̀rọ̀ tí ń fẹ́ sọ fún yìí kẹ́ ẹ mú sọ́wọ́ òsì kẹ́ ẹ mọ̀ bá fi jẹun. Kàbíyèsí, ṣé ẹ rí ọ̀pá àṣẹ báyé yìí? Ó níṣẹ́ tí ń ṣe o. Ọba àkọ́kọ́ ló di ọ̀pá yìí. Ṣé ẹ wá ríbi dúdú un? A fi ń ṣíyàn kúrò nílùú ni. Ṣé ẹ wá ríbi funfun yìí? Òun la máa ń bọ fáwọn ọba tó bá ṣẹ̀ jẹ. Tó fi ń dàgbà tó ń dògbò, tó fi pẹ́ láyé kọ́ni kése. Èyí ń nu. Ẹ̀kejì bẹ̀, ojúbà jèrè. Wọ́n ní ọ̀yẹ̀kọ́ àkàbàláwa jẹ́jáfájé, ajé sunkún ọkọ̀ ọ̀mọ̀ràn ní. Ọ̀yẹ̀kọ́ àkàjáfọ̀ Ọ̀rúnmìlà bàbá sunkún aláìlájé. Ǹjẹ́ ajé wá ń jẹ lẹ́kùnlé àwo ọ̀wẹ̀nẹ̀wẹ̀nẹ̀? Ajá filé wa ṣe bùgbé o. Ìdí nu tẹ́ fi ń rí àwọn ọmọ ìlú wa tó ń ní owó tó ń ní ọlá tí ajé fi ń wọnú ìlú wa yìí wá.
Ṣùgbọ́n òòṣàlù yìí lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta la máa ń bọ wọ́n. Òní ló pọ́dún kẹta tó yẹ ká bọ òòṣà yìí, torí ẹ̀ gangan la ṣe mú yín wá sí ìbà ìlú ni.
Bí táwa fàbọ̀ síre o. Kábíyèsí gbéra sọ. Ẹ mọ̀ bọ̀ kábíyèsí. Ẹ wá yàrá pàlàáfíà yín bí. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ó yẹ ẹ ṣí kábíyèsí. Ẹ wàá fi kàárín yín. Ẹ wàá fi rò ó. Ó yá kábíyèsí, ẹrù ẹrù ẹrù. Ẹ là ni. Ẹ̀mẹ́ta ni kábíyèsí. Kábíyèsí, ìtumọ̀ ohun tẹ́ ẹ láhùn ǹjẹ́ mọ̀? Àṣẹ ìlú ṣẹ̀dẹ́nu yín ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ìkìlọ̀ wá lélẹ̀ láti wákàtí ìlọ kábíyèsí. Ẹ gbọ́dọ̀ mọ tẹ́ mọ fi ahọ́n yín sọ, bóyá fún ọmọ yín ni tàbáwọn olórí, pàápàá jùlọ bóyá fún gbogbo àwọn aráàlú. Ẹ gbọ́dọ̀ mọ tẹ́ mọ fi ahọ́n yín sọ o, torí pé àṣẹ ti wà láhọ́n yín.
Gẹ́lẹ́ tí ẹ bá ti ń kúrò nídìí òòṣà yẹn nínú ilé Alápàyè, odò ló Wọn á lọ pàdé àwọn ọlọ́mọge tó bá ń ti odò bọ̀ pẹ̀lú ijó tòun ìlú gbọ̀ngàn, kódà kò yọ ẹ̀yìn kábíyèsí lẹ̀.
Lẹ́yìn èyí, ẹ máa wá bọ́ sí gbàgede láti lọ kojú àwọn ìlú tí wọ́n yàn yín sórí àlééfà tẹwàá yìí. Àríyá bá bẹ̀rẹ̀.
Ẹ ṣeun gidi. Ṣé rí gbogbo àlàyé yín ló yé mi kétékété. Mo á fẹ́ sọ fún yín pé ẹ ṣeun ẹ̀yin olóyè. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe wá rí, mo fẹ́ fi dá yín lójú pé òòṣà tá a fẹ́ ṣe ní ọdún yìí, ó máa dùn, ó máa lárinrin. Nítorí pé màá make sure yìí pé mo kó gbogbo àwọn business associate mi wá láti òkè òkun. Ẹ jọ̀ọ́ ẹ̀yin olóyè, ó tún ní nǹkan kan tí fẹ́ tọrọ lọ́wọ́ mi.
Kábíyèsí.
Nítorí mo ti ń wò pé níjọ́ tí irú àsìkò báyìí bá wáyé, tí n bá ní àǹfààní láti dé orí ìtẹ́ yìí, mo fẹ́ ṣe àtúnṣe lórí àwọn òòṣà tá à ń ṣe nílùú yìí. Ṣé ẹ mọ̀ pé tá a bá ń ṣe òòṣà yìí, a máa ṣèdè. Ìséde wa ń gbà mí ìjọ 3, ìjọ 7 nígbà míì téèyàn kankan ò ní lè jáde. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín pé ìséde yìí ẹ jẹ́ kó máa wà ní aago 12 alẹ́ sí aago 4 ìdájí. So that àwọn tó ń lọ síbi iṣẹ́ láàárọ̀ tó ń bá jíjẹ múmu wọn lọ, wọ́n á lè lọ. Because ẹ wò, ayé ọ̀làjú la wà yìí.
Ibi tẹ́ ẹ mú ẹnu sí yẹn, ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ mú ẹnu sí. Ìgbà tẹ́lẹ̀ ti sọ yìí, yẹn náà nice na. Ẹ ṣàrántí tá a bá ti ń bọ̀ ńgbà yẹn, tó máa ní wọ́n ṣèdè. Ẹ mọ̀ pé a máa yà sí hòtẹ́ẹ̀lì tá a máa sùn ni.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn náà dà bẹ́ẹ̀.
Tó bá ti di aago 12 alẹ́, nǹkan tá a bá ti ṣe di aago 4 ìdájí, ó ti tó.
Kábíyèsí, ẹ bá mi sọ̀rọ̀.
Olórí, ọ̀rọ̀ sickness mi ó ti fẹ́ dojú sú mi. Ọ̀dọ̀ mi nìkún wà, èmi ni mo mọ bó ṣe ń ṣe mí o. Àìmọye ìgbà tí màá wà ń bì tó jẹ́ pé mi ò ní lè sùn. Bó ṣe ń ṣe mí lágọ̀ọ́ ara mi kò yé mi náà. Gbogbo oògùn òyìnbó ni mo ti lò. Gbogbo bí ṣe ń lo gbogbo àwọn oògùn yìí síbẹ̀ kò yí padà o. Sickness yóò yí padà o. Tí n bá tẹ̀ sọ pé ká tẹsẹ̀ lébọ̀, wá ní ká má ṣe bẹ́ẹ̀. Mi ò lè má bá lọ báyìí o. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ni. Mo dẹ̀ wò pé bóyá ká dé ọ̀dọ̀ bàbá Ojúgbélẹ̀. Ó kúkú mọ̀ pé gbogbo bí ṣe dé orí oyè yìí kò sí tó ṣẹ̀yìn. Tó bá dífá, á lè mọ bí ṣe máa rìn àbí nǹkan tó ń ṣe mí.
Olórí, kí ni kókó nǹkan tó ṣe kábíyèsí? Gbogbo ọ̀rọ̀ tá à ń bá wọn sọ látàárọ̀ náà fún wa lésì.
Ah, bá a ṣe rí náà rèé o, bá a ṣe rí leléyìí o. A dẹ̀ ti gbìyànjú bí àwọn dókítà wọ́n ti dé, bí wọ́n ti ṣe ṣe gbogbo àyẹ̀wò wọ́n ti ṣe o, àárín kankan.
Olórí, ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Síbẹ̀síbẹ̀ náà, irú àìsàn tó ṣe kábíyèsí kó tó débi tí ó dé yìí, ó ṣe ṣe kẹ́ ẹ ti ṣàkíyèsí àwọn kankan. Kí ni àwọn kan tẹ́ ẹ fojú sùn, kí lẹ ṣàkíyèsí? Wọ́n ṣà ní olè òkè máa ń jàgbá kó má ṣe lójú fèrè. Kí ni àwọn kan tẹ́ ẹ ṣàkíyèsí nípa àìsàn tó ṣe wọ́n yìí?
Ẹ wò olóyè, ní ọjọ́ kan. Ah, Yẹmí, níbo ló ń lọ?
Kábíyèsí ló rán mi iṣẹ́.
Níbo ló ń rán ẹ lọ?
Wọ́n ní pé kí n má sọ fún anybody.
Kò má sọ fún anybody. Kò burú, ó dàbọ̀.
Kí lẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀ fún?
Ṣé ọmọ máa fẹ́ jáde báyìí ká má tún béèrè pé mo ló tún lọ?
Kábíyèsí ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ó fa àwọn àti àwọn ìránṣẹ́ wọn sílẹ̀.
Kò burú. Wo. Kábíyèsí. Ọmọ yín ṣẹ̀ṣẹ̀
Níbo ni mo sáré lọ bá mò ń bọ̀.
Irú kí la wá kó sí báyìí nínú ilé yìí nísìn? Wọ́n tún kó gbogbo lẹ̀kẹ̀ dání sáré lọ bẹ́ni tí wọ́n lé. Ọlọ́run máa ṣàánú mi nínú ilé yìí o.
Ẹ wọ́n mú mi jẹ́ káwọn máa lọ síbi táwọn lọ.
Wo Yẹmí ló kọ́kọ́ lọ. Kábíyèsí tún tẹ̀lé pẹ̀lú gbogbo lẹ̀ mí ìlé lọ sẹ́ni ibẹ̀. Jẹ́ ń dúró sílé, wọ́n máa wá bá mi lé. Wo ìwọ lè máa jáde o.
Láti irú àìsàn wo ló lè máa ṣe kábíyèsí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ kábíyèsí ti kú lójú lásán. Mi ò lè sọ pàtó àìsàn tó ń ṣe kábíyèsí báyìí.
Kẹ́lẹ́ máa wò ó, kábíyèsí ò parí ètùtù ìlú tó ń ṣe.
Kódà àyẹ̀wò táwọn dókítà ṣe, wọ́n ní wọn ò rí pàtó àìsàn tó ṣe kábíyèsí. Ó túmọ̀ sí pé ejò lọ́wọ́ ni. Àbí kó jẹ́ pé ìjayà ló ń ṣe kábíyèsí.
Ó lè jẹ́ yẹn, àmọ́ a gbọ́dọ̀ mójútó wọn.
Àyíká nǹkan sí ni ó padà mẹ́ta jẹ̀bi láyé.
A gbọ́dọ̀ tẹ̀sẹ̀ mọ́lẹ̀.
Ojú má rí bí.
Ohun tá mọ̀ ohun tá ò kà sí ni ó padà yẹ dálẹ́nu.
Gbogbo ara lóògùn ìbéèrè gbogbo ló tún wà lórí.
Àbínú wáyé kan kò lè
Ẹ wọ́n á lọ gbogbo ara lọ.
má máa jẹ̀bi kó. Ohun tá bá mọ̀ pé wọ́n ní ayé máa tọ̀ o.
Bàbá, ọba jẹ́ o. Ṣé rí ọba bó ṣe wà yẹn? Gbogbo nǹkan tẹ́ni kó má jẹ, gbogbo nǹkan ní kó má máa mu, gbogbo nǹkan ní kó má máa ṣe. Gbogbo ẹ̀ ló sọ fún wa. Gbogbo ẹ̀gbọ́n ló ti jẹ́ ìwọ̀ fẹ́mi náà àti gbogbo àwọn ọmọ mi. Báwo ṣe máa jẹ́wọ̀?
Olórí ọba, ẹ mọ̀ pé ọba máa lọ́ta púpọ̀. Àwọn tó bá sì fọ ọba jẹ àwọn gangan lọ̀tá ọba. Ta ló mọ ibi téèdì ti lè wá, tàbí ta ló mọ ibi tẹ́fọ̀n ti lè wọlé sọba lára? Nígbà sọ fún mi náà pé ọba jẹ́ ìwọ, ọ bù mí, ọ sọ sí mi lẹ́nu, ọ bùyọ̀ sí i.
Accepted, bàbá. Ẹ jọ̀ọ́, kí ni solution báyìí?
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tán ló wà, ọwọ́ rẹ̀ náà ló wà.
Ọwọ́ mi.
Bẹ́ẹ̀ni,
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé owó ni? Àbí kí ni wọ́n fẹ́? Mo lè torí mo káwọn owó kan dání wá tí ò bá tó, màá pè wọ́n sọ máa mú wá bá mi tó bá jẹ́ ní tòwó. Owó wà.
lórí ọ̀rọ̀ owó kọ́ ni mò ń sọ yìí. Ìtàwọn ayé ń béèrè ni pé ẹ̀jẹ̀ ara kábíyèsí gangan gan. Èyí ò ní pé ìkan lára ọmọ tí kábíyèsí bá bí, ẹ̀jẹ̀ rẹ̀ láfi ṣètùtù lára ọmọ fi yá.
Ẹ jọ̀ọ́, bàbá, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kò yé mi rárá, mi understand ẹ̀.
Olórí, ṣe bọ́ máa gbà ní ọ, ìwọ náà sì báyé jọ báyé mu. Àwọn ìkan lára ọmọ ọba, ẹ̀jẹ̀ rẹ̀ láfi káfá ńlẹ̀ lára ọbọ̀ fi yá.
Bàbá, ìkan lára àwọn ọmọ tèmi bí. Ìsìn kankan bàbá ẹ̀ṣẹ̀ ìjẹ̀wọ̀ yìí, èèwọ̀ ló fẹ́ fún jẹ yìí, èèwọ̀ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ yìí.
Tí mojú ayé ṣe rí rè, ó mọ̀ pé tó bá fi mọ́ ọba tó bá fi kú, ìwọ fún alára rẹ ló kú olórí nù. Olórí kí a sì bẹ́ẹ̀.
Ìkan nínú àwọn ọmọ tó bá bí. It can't possible. Nígbà tó ti ṣe rẹ̀, ẹ fẹ́ torí pé kí ọba kó ba lè wà ókè, kó bá kú, ẹ wá fẹ́ bọmọ rọ́pò. Kí lẹ̀ ń bá mi sọ? Ẹ wò mí nà, mi lè bímọ mọ́, mélòó ni mo bí? Kí lẹ̀ ń sọ yìí? Ẹ wò bàbá, ẹ bá mi kìlọ̀ fáwọn ìyá yín yẹn, kò lè ever possible at all. Kí ni wọ́n sọ? Ẹ jọ, ṣé wọ́n fẹ́ jẹran ni? Irú èwo náà need? Ṣé tọ́kì ni? Sórí ẹran ni? Àbí fún màálù náà need? Ẹ bèrè lọ́wọ́ èyí tó bá wà ní kó lọ pick nínú gbogbo wọn. Kó má ever, kó má. Bàbá, ẹ̀yin náà lè mú nínú àwọn tí ń sílẹ̀. Àwọn tẹ̀mí bí o, àjẹmọ́nú ni fún mi.
Olórí, olórí
Wọ́n ní ọmọ inú ọ̀ka ni ó ṣe kú pọ̀ ká.
Àrí daddy and we don't know what's going on with him.
Ọmọ inú èrè ni ó ṣe kú pèrè o.
Is he okay? Ṣọ́ ṣì sick ni àti ẹ̀rí wọn rárá. What's going on?
Wọ́n ń pe àwọn ọmọ sákìyèsí o.
wálé gbogbo tó sọ èmi ọmọ ọmọ túmọ̀ rẹ̀.
Wọ́n ní kan farabalẹ̀ kan láròjinlẹ̀ ní.
Ẹ̀ mo mean pé àrí kábíyèsí, ṣé wọ́n ṣì sick ni? Ṣé wọ́n ti wà okay?
Sórí bẹ́ẹ̀ bá wà láwùjọ àwọn kìnìún náà ni ẹ máa wà sí ilẹ̀ èmi ò fi mọ́kàn wọ̀ lẹ́nu ni. Ẹ kú làákàyè.
Wọ́n ṣe ní kára ọba yá tàbí kára ọba ọmọ yá, ọwọ́ ìyá yín lọ wà.
Bàbá, mọ́mì wa bíi ti báwo? Ṣé olórí ló fi àárẹ̀ sára kábíyèsí ni?
Ọ̀dà ọmọ kékeré ni wọ́. Àmọ́ bẹ́ẹ̀ bá délé, mo fẹ́ kẹ́ lè rí tẹ̀yà yín nù. Ẹ sọ pé mi àrólé Ọlọ́fin, èmi bàbá kò gbádùn. Ẹlẹ́mi mo ní pé kẹ́ lọ rí tẹ̀yà yín nínú. Pé gbogbo tí ń sọba tí òjò bó dìde, ẹ pọ́wọ́ rẹ̀ lọ́wọ́.
Okay, if I get you right, nǹkan tẹ́ ń try láti sọ fún wa sí ni wípé mọ́mí gangan ni problem dáàdì.
Ó ní òun ní ìsọnù, ìṣòro, wàhálà ọba ìyá yín ni. Ẹ wò, ẹ má fi ìjà, ẹ má fi tìjà sí o. Ẹ ti ẹ gbọ́, wọn ní ká má fi tìjà sí. Ẹ fi tìjà sí.
Wait o, who be that? Ah! Yeah, come enter.
Àwọn fẹ́ flush mi ni, èwo tún ní pipe tó gbé dání.
No ma, no be so. Sorry ma.
Ó tiẹ̀ ti dàbà, èmi náà ti mọ̀. Ẹ fẹ́ pa mí ni, kí ni problem yẹn èèyàn mọ̀ ẹ kò bínú kúrò lébẹ̀. Ṣé bẹ́ẹ̀ máa ń ṣe nǹkan leléyìí?
Sẹ́ni tó fẹ́ pa yín, ṣe ti gbọ́, ẹ̀yin lẹ fẹ́ para yín. Every time ló máa sọ pé ẹ̀yin gangan gangan lẹ mọ̀ nǹkan tó ń ṣe dáàdì. Kí ló ṣe dáàdì ẹ̀ sọ fún wa? Kí ló fẹ́ mọ̀ pé tó ń ṣe dáàdì? Ẹ àwa wa ẹ àbí tó ń sìn ẹ wá síbi ẹ ní ẹ kìnnìkan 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 ṣe kíyàn ká jókòó sílé. Kò yẹ ká kúrò nílé, ó yẹ ká wà lé ká máa bá yín rojú ká máa wo dáàdì lójú ni àbí.
Ẹ ṣàṣàánú mi, ẹ̀yin ọ̀rẹ́ wọn, ẹ bá mi bẹ̀ wọ́n. Kọ́ ṣàṣàánú mi, kọ́ máa pa mí, kọ́ jẹ́ ká máa lọ́lé.
Àǹtí, ẹ máa tẹ̀lé mọ́mì ni o.
Ẹ ò ní problem. Má worry, èmi náà ti mọ àtijọ́ ta ti dénú ilé ló ti fún wa ní attitude. But ìyẹn ò kí ń ṣe problem, èmi náà la máa kúrò nílé yín ṣùgbọ́n má worry.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀. Ẹ máa ní láti tẹ̀lé mọ́mì náà. Lẹ́yìn náà ṣáà ìbò lòlù ṣe ń ṣe. Ẹ tẹ̀lé wọn. Bùkọ́lá, ẹ tẹ̀lé mọ́mì.
Ìyá tẹ̀lé wọn.
Bùkọ́lá, ẹ má bínú. Ó tọ̀rọ̀ gidi mọ́mì sọ. Ṣé kó bẹ́ẹ̀ ṣe wà níbà ọkàn wọn ò balẹ̀? Adé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ààfin. Ó máa sọ̀rọ̀ mi tí mọ́mì máa fẹ́ sọ tó ní lè sọ lójú wa. Ọtí wá tẹ̀lé wọn dé ààfin wọn á sọ fún yín. Ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé wọn, ẹ Bùkọ́lá, ẹ tẹ̀lé wọn kẹ́ lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ṣebí wọn náà ṣáà mọ̀, gbogbo ilẹ̀ mọ̀, yín méjèèjì lẹ mọ̀ pé èwo ni bàbá yìí ṣáà jẹ, èwo ló jẹ náà.
Èèwọ̀ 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 tán pariwo náà nìyẹn. Ta ló fún wọn léwọ̀ jẹ? Ẹ̀yin náà lẹ máa fún wọn. Àpẹẹrẹ orúkọ yín ló ń dá. Ẹ̀yin náà lẹ máa fún wọn léwọ̀ yẹn jẹ o.
Kò sí ọ̀rọ̀ báyìí tí ò lè jáde lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ ló lè sọ kalẹ̀ báyìí.
Ẹ ní ká tẹ̀lé yín, ká tẹ̀lé yín sí. À látẹ̀lé yín o. But ṣé ta bá délé ẹ promise ẹ máa sọ everything fún wa.
Ẹ ìwọ náà ṣáà mọ̀, gbogbo ilẹ̀ mọ̀. Ẹ accuse lẹ tẹ́ ẹ accuse mi, mo ti gbọ́. Ok, ẹ jẹ́ ká máa lọ́lé. Tá a bá délé, máa explain everything fún yín. Bàbá, ẹ báwo lẹ ṣe ṣe báyìí? Ṣé bẹ́ẹ̀ náà bímọ tó pọ̀? Ẹbí kan nú ẹ̀ náà. Mélòó ni mo bí méjì péré báyìí? Ìkà ni yín o. Ìkà ni yín, èèyàn burúkú ni yín.
Olórí, olórí, àdákun, kí ni tiọ̀? Mo ń bi ọ́ léèrè ọ̀rọ̀, mo ní kí ni tiọ̀ gan-an? Kí ló dé tó ń fa ọ̀rọ̀ yìí sẹ́yìn? Ọ̀ rí fáàṣì ọ̀rọ̀ yìí bíi dírẹ́fà ọkọ̀ tó ṣìnà. Alára lára òòrùn, olóko àìsùn, okó àìwò. Láàyè tá a wà yìí, mo fẹ́ bí ọ náà. Ṣé ogan wọn ní ọmú wá ni? Tàbí ewúrẹ́ àbàmú rẹ́dẹ́rẹ́dẹ́? Ṣé wọ́n béèrè aṣọ funfun lọ́wọ́ rẹ ni? Ṣé wọ́n béèrè iyọ̀ lọ́wọ́ rẹ dípò gàárì? Ẹ dákun, kí wà ń tiẹ̀? Báwọn yóò bá wà rò wípé bàbá yìí ó bá bọ òun ni kò gbọ́dọ̀ kú. Bàbá kú, ta ló tún kù tí ó ṣe bàbá fún un lẹ́yìn ọ̀la? Ó fẹ́ gba bàbá rẹ̀ là ní, ìwọ sì ní kọ́ mọ́ gba bàbá rẹ̀ là. Ṣé ó fẹ́ gbégi dínà ni? Àníkálà rẹ̀ ọ̀gbádùn, ìwọ lára rẹ̀ ọ̀gbọ́dọ̀ yá. Ẹ wo bàbá, ẹ dákun, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá mọ̀ pé á gbà tára kábíyèsí ó fi yá, ẹ jẹ́ àtọ̀ báyìí. Ọmọ yìí ti ṣe tán o, ó ti ṣe tán àti fira rẹ̀ lẹ̀. Àlàáfíà kábíyèsí ńlọ́jẹ́ àwa lógún, ńlọ́jẹ́ àwa lógún. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ wo, mo bẹ̀ yín, ẹ dákun.
Abọ́ rẹ̀, ọmọ ìjọ mi lójú, ọmọ ọkọ lọmọ yìí, ó ìṣọmọ àlè sọtàn mọ̀ ń bọ̀.
Dàńkátà rẹ ọ̀tọ̀ àbí àyè.
Abọ́ rẹ̀, tó bá wá ṣe wípé ọmọ yóò ń ṣọmọ gidi ni, ṣé a wàá fi kábíyèsí lẹ̀ sórí àìsàn yìí yóò máa bá lọ ni? Àbí ìwọ olórí tó fẹ́ ó kúnú ẹ̀ ni?
Ọ̀tún, ṣe bẹ́ẹ̀ tiẹ̀ lọ́mọ púpọ̀, ẹ ṣe fún wa lẹ́yọ̀ kan nú ẹ̀.
Ọmọ tèmi.
Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin bàbá.
Torí wọ ò ní lè bá wa débẹ̀.
Ṣùgbọ́n bàbá mi ní kábíyèsí, ẹ jẹ́ kí n lọ ní
Ìwọ máa lọ tiẹ̀.
Wọ́n ní ọmọ lọ àwọn ọlọ́mọ tó rí ìwòde.
kábíyèsí. Ẹgbẹ́ olórí.
Kí ni mo fẹ́ sọ? Bọ́lá yìí méjèèjì náà fẹ́ kó báyìí.
Àǹtí mi, ètùtù máa yàgbẹ́. Mo máa ń tà ní
Olóyè ọ̀rọ̀ ẹ̀yà ìwọ ya
Awọ ẹni kí n gbà. Kò burú.
ní sùúrù ní sùúrù ọmọ yìí.
Alábàlá rèé kò fún ọ̀gbọ́dọ̀ jẹ́ ti tolú bí àgbẹ̀rẹ̀bòjò nílànà kàkà tó gbé ọlọ́ ajá mi. Àgbo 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 mo káàbọ̀ kí n tó wá ẹ tó bẹ́ẹ̀. Àbọ̀ rẹ̀
Ojú ẹ̀dá kì í fọ́ nínú ilé yìí, ojú yín ò ní fọ́ olórí, ojú rẹ ò ní fọ́ ọmọ gidi. Ẹ̀rí bí adé. Wo ọmọ bàbá rẹ rèé, olórí ọkọ rẹ rèé o, olóyè ọ̀tún kábíyèsí yín rèé o, abọ́ rẹ ayé ọba yín rèé o.
Mo rí.
Ojú gbàgede láwa yìí.
Daddy, yes, mo mọ̀ pé èmi ni mo gbà láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe, and I'm not running away because mo fẹ́ sá lọ or anything, but before I do anything, mo fẹ́ mọ̀ nǹkan tí daddy fi rí báyìí. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Kí ni ló ṣẹlẹ̀ gangan? Why is he like this?
Ẹ̀ka tí ẹ gbọ́n tó wí. Ọmọ ṣe o, ọ̀dà ẹ awo àtolóyè bọ́rọ̀ kábíyèsí ní ṣe rí.
Ọ̀rẹ́, ọ̀la màá ní wọ́n fẹ́ dá fáwọn yẹn mọ́ yẹn.
Yes. Ìyá ọlá ni.
Kí wàá ní ìgbésẹ̀ tó ti ń gbé láti di ọba? Because gbogbo àwọn ọ̀rẹ́ àwà lẹ́yìn ẹbí kẹ́ni.
Irọ́, kí ló ṣe ẹ́? Wọ́n kàn fẹ́ dáfà oyè lọ́la nìkan ni títò yẹn.
Jẹ́ ká tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan náà. Àwọn ìgbésẹ̀ wo ló ti ń gbé sìn láti di ọba? Bí ó ti yẹ kó ti yé ẹ̀ náà, kí n sọ ọmọdé náà bí kò gbé gbèsè sọ̀tún, kò gbé mi sósì. Because àwọn Yorùbá sọ wípé ọ̀rẹ́ ẹ fẹ́ jọba, òun bínú. Tí ìwọ gangan ò bá jọba, àwa tá a jẹ́ ọ̀rẹ́ ẹ tó kù, báwo la ṣe máa di ọ̀rẹ́ ọba? Ó yẹ kó ti yẹ.
Ẹ gbogbo nǹkan tó sọ yé mi, ó yé mi, ibi tó sọ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣé orí nǹkan tá a fẹ́ ṣe lọ́la yìí? Wọ́n máa dáfà ọmọ oyè. Lẹ́yìn tí Ifá bá mú ọmọ oyè tán, ó lè mí feel pé èèyàn lè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kankan. And ẹ̀yin náà, ẹ má kánjú àti di ọ̀rẹ́ ọba. Ẹ tiẹ̀ jẹ́ ìjọba náà kẹ́yìn náà tó di ọ̀rẹ́ ọba. Kí ló ń ṣe yín?
Ṣé rí Ifá ní odù àwọn méjèèjì lẹ gbé kalẹ̀ yìí, àsìkò àwọn méjèèjì ló máa tu wa lára, ṣùgbọ́n Ifá sọ ọ̀rọ̀ kan.
Kí ni fáwọn?
Odù Adéríbigbé ó kún ju ti Adérẹlé lọ, àmọ́ o tí kan nínú wọn bá jẹ ọba, kò sí wàhálà o, àmọ́ Adéríbigbé kún ju Adérẹlé lọ.
Tí ìkọ̀ọ̀kan ní wọn bá jọba, ìlú tùbà ìlú túṣẹ, kò sógun kò sọ́tẹ̀.
Bẹ́ẹ̀ Ifá ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin olóyè, Ifá ní odù tèmi kún ju tẹ̀gbọ́n mi lọ.
Ẹ mú gbádùn.
Ifá ló sọ bẹ́ẹ̀. Ní ìtò túmọ̀ sí pé tí odù bá dẹ̀ kún ju àwọn lọ, ìlú á tún dáa ju tàwọn náà lọ, àbí? Ifá ló sọ bẹ́ẹ̀ náà.
Ẹ wò ó, bóyá kẹtù kìíní ìwò èmi lẹ̀ gbọ́n.
Ẹ Ifá láwọn méjèèjì dá wọn nìkan tèmi dá jẹ yín lọ, nǹkan tí Ifá sọ nìyẹn náà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ọmọ òye, ẹni sùúrù, awo ẹ ṣe máa lọ.
Àbí bàbá? Bẹ́ẹ̀ ni,
Ọ̀tún, ẹ sọ̀rọ̀ ni.
Ẹ káwọ́ máa lọ.
Ó ti dá náà, bọ̀dá mi, wọ́n ti dá fà.
Ẹ wo ọ̀tún, ìyálóde, gbogbo wa la mọ̀ yí pé Adéríbigbé àbúrò mi, ẹ jọ torí tọ́lọ́.
Ǹjẹ́.
Tí Adéríbigbé bá wá jọba, báwo ni èmi Adérelé ṣe máa wá máa kí àbúrò mi pín ní sí?
Bọ̀dá bá lè. Kí lẹ̀ sọ ìnà báyìí yẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà? Ọmọ Yorùbá kọ́, ṣé Ìgbò lẹ́yìn?
Ayé Yorùbá ní mí.
Ṣé ẹ máa ṣa Yorùbá mọ́ ni? Bọ̀dá mi, Bàbá wa tó jẹ́ ọba àná, ká ní wọn kì í ṣe ọba. Tèmi bá gorí àpèrè àwọn bàbá wa, tí bàbá wa bá wà fún wa, wọ́n á dọ̀bálẹ̀ kí mi nìyàwó. Ẹ̀yin olóyè, báwo ni wọ́n ṣe ń kí ọba?
Ìdọ̀bálẹ̀ là kọ́ bá.
Adéríbigbé, so màá wá ṣe kábíyèsí o.
What's bad in that?
Wàá dé ìgbàdọ̀bálẹ̀ mi.
If I am the king.
Orí adé ni.
Ẹ̀yin olóyè, ẹni ká máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Tó bá ti wá allow mi láti jọba yẹn, èmi àti ẹ àdẹ́jọ́ máa.
Ṣe a máa run government.
Of course.
Àjọ máa wà ní palace, máa ṣe fún ọba.
Ó ti yẹ.
Okay.
Ó ti yẹ. So á jẹ́ kí okùn
ẹ̀kọ́ ẹbí kó má lè já.
Kó má já.
Bẹ́ẹ̀ sà.
Ẹ̀jẹ̀ òbí, màmá àti bàbá tó wà láàrin mi pẹ̀lú ẹ̀ á lè máa flow.
Bẹ́ẹ̀ sà.
Mi ò fẹ́ kó jẹ́ kí àwọn olóyè kan dá wọlé láàrin èmi àti ẹ̀. Ṣé o mọ̀ pé tèmi bá dọba sìn, tí wọ́n jẹ́ àbúrò ọba, á tún jẹ́ kí relationship wa, ìrẹ́pọ̀ tó wà láàrin wa wọra.
Ìrẹ́pọ̀ kó tún pọ̀ sí i. Yes sir.
Moreover, irú ọmọ ẹ kékeré yẹn, sórí tèmi bá tẹ̀ máa fi jọba tí mo lògbà lògbà lórí oyè yẹn, tí wò bá tẹ̀lé jọba, tó bá di pé mo papòdà, tí wò wá ní àǹfààní láti jẹ ọba yẹn, ọmọ ẹ kékeré sí á ti dàgbà, wọ́n á dẹ̀ bọ́ sórí oyè. Adéríbigbé, má rí mi bíi má rí mi, ò fẹ́ kó rí mi bíi selfish person.
Yes sir. Yeah. No, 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 no. Ah, why? And so mind yìí and everybody is entitled to his opinion.
You know you're my brother.
Yes, I am a brother.
Gbọ́dọ̀ carry along. So please, I beg of you.
Okay.
Just let me be there. Má jẹ́ káwọn ọ̀tá yọ̀ wá.
Yes, sir.
But you understand?
Mo understand, sir.
I'm your brother.
But I'm she ẹ ti fulẹ̀.
I'm with the land.
And can I ask you a very straight question?
Yeah, you are free.
Báwo ni iná kìí ṣe sórí tọ́bọ̀ òṣì?
Kí ló mú?
Ṣé ẹ fẹ́ pa mí? Do you want to kill me?
Adéríbigbé, báwo ni ṣe máa fẹ́ pẹ́?
It is not my fight. I am a prince too. Ẹ ṣe máa sọ nǹkan tẹ́ sọ yẹn. No, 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 no. Tí kì bá ṣe pé ìrò kúrò mi, ẹ mọ iye ọdún tẹ́ gbà lọ́wọ́ mi. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe jù mí lọ tó ni. Ẹ̀yin bímọ méjì, àwọn ọmọ yín tó ti dàgbà. Ẹ agorí àpèrè yẹn. Ẹ bímọ ọkùnrin mi, ẹ lẹ́ ti bímọ lórí ipò. Tí kì bá ṣe pé ẹ̀yin wà self-centered. Bẹ́ẹ̀ sọ pé ẹ wà selfish yẹn, ẹ wà very very self-centered. Ní ọmọ kékeré ọjọ́ orí mi bí mo ṣe kéré tó yìí, ẹ̀yin ní kẹ́yìn gorí àpèrè yẹn kẹ́ pẹ́pẹ́pẹ́ kẹ́mi kú kọ́mọ mi wá jẹ́. Àwọn afọbajẹ́ pé wà á méjèèjì. Babaláwo ọba dífá, wọ́n dẹ̀ ní èmi lodò mi kún ju tẹ̀yìn lọ. Why can't you step down? You are my brother. Why tẹ̀yìn kémi ó jẹ ọba, kẹ́yìn wá jẹ́ bàbá ọba, kájọ máa run government? Why not that?
Adéríbigbé, tó bá jẹ́ ti tówó, máa fún ẹ. Anything, anything, I repeat and I quote, anything tó bá fẹ́, name it, máa fún ẹ. Please, just let me be there.
Do I look to you like I am hungry? Do I look hungry to you? Bọ́dá mi la gbogbo ọdún tẹ ló ń lo ìbò àti bàtẹ́ fi máa ń wálé, bẹ́ẹ̀ ṣe máa ń fọ́n owó yín kiri, bẹ́ẹ̀ ṣe lówó tó, ṣé mo ti wá sọ́dọ̀ yín kẹ́ bá mi san school fees ọmọ mi rí? Àbí mo ti wá béèrè oúnjẹ lọ́wọ́ yín rí? Bó ṣe jẹ́ pé òbí kan ló pa èmi àti yín pọ̀, ṣé mo ti tọrọ nǹkan lọ́wọ́ yín rí? Èmi ló lébi àbí? Don't you ever, ever talk to me like that again. I'm heartbroken. Please, you are my brother and I respect you a lot. But we are talking about our best right now. Emma, ever! Bá mi sọ orúkọ báyìí mọ́.
Adéríbigbé.
Ṣùgbọ́n mọ̀ pé ọmọ méjì péré ni Ọlọ́run ọba yọ̀ǹda fún ẹ̀gbọ́n wa. Obìnrin méjì dẹ̀ ni wọ́n, ìwọ bí ọkùnrin, ìwọ bí obìnrin. Tá a bá jẹ́ kó jẹ oyè yìí, kò lè kan ìdílé ẹ̀ mọ́. Mo fẹ́ ká wò ó dáadáa o. Mo fẹ́ kó wò ó. Kò lè sí.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dúnú, ṣé ẹ̀yin náà wà lára àwọn tó ń ro kúrò mi ni?
Mi ò kúrò ẹ.
Ẹ ro kúrò mi báwo?
Nǹkan tí bọ̀dà Adérẹlé sọ lánàá nígbà tí mo lọ sọ́dọ̀ ẹni ẹ̀ náà, ó sọ fún mi pé ẹ òun bí ọmọbìnrin méjì, èmi bímọ ọkùnrin, tèmi ò bá jẹ́ ńsìn, tó ń bá wà lórí àpèrè, tó ń bá pẹ́pẹ́pẹ́, tó ń bá gbàjà, àwọn ọmọ tèmi ọkùnrin á jẹ. Ṣé àbúrò bọ̀dà Adérẹlé ní ìnà? Ẹ̀yin kọ́nà bí lé bọ̀dà, àbúrò bọ̀dà Adérẹlé lẹ́yìn náà, kò ń ṣèmi náà bí lẹ́yìn. Ẹ mọye èèyàn tó wà láàrin èmi àti yín kó tó wá kan bọ̀dá náà náà. Bọ̀dá wa ń rò pé tọ́wọ́ bá jókòó lórí àpèrè mi á ti kú, àwọn ọmọ mi máa jẹ́. No, Ifá ló sọ pé odù mi ló kú jù náà. Wọ́n dá Ifá, Ifá sọ pé odù mi, that means pé ẹ̀tọ́ mi ni nǹkan tí mo ń sọ yìí. Bọ̀dá Adérẹlé mọ̀yàn, mo gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ wọ́n mọ̀yàn. Èmi náà mọ òkúta, mi mọ igi, mú mọ àwọn èèyàn níwọ̀n bá tèmi. Now tí èmi náà bá jẹ́ ẹ̀tọ́ tó yẹ kó jẹ́ tìlú, mo kàwé náà, máa béèrè ẹ̀tọ́ ìlú fún wọn. Àwọn ẹbí mi náà, ẹ̀yin tẹ́ jẹ́ bí náà, ẹ̀yin náà gbẹ̀tọ́ tí yín. Sister mi, mo lè step down, ẹ̀ dẹ̀ má ever bá mi sọ mọ́. Ah, olórí burúkú, ìkà ni wọ́n máa yìí. Ah, ìkà ni wọ́n máa yìí. Àgbàjọ ni ẹ́. Ìkà èèyàn ni ẹ́.
Kí ni mo ṣe?
Kí ni wọ́n ṣe? Ta ló dá Ifá oyè láàrin mi àtẹ̀gbọ́n mi?
Èmi ni.
Kí ni Ifá sọ?
Ifá ní òbí tiẹ̀ kún ju ẹ̀gbọ́n ẹ lọ.
Ifá sọ pé odù tèmi kún ju tẹ̀gbọ́n mi lọ àbí? Ẹ wá padà lọ lẹ́yìn mi, ẹni kémi fi pò yẹn lẹ́fẹ̀ẹ́ gbọ́ mi àbí? Odù mi dẹ̀ kún ju tiẹ̀ lọ, kí n dẹ̀ fi bẹ́ẹ̀ lẹ̀. Ìkà ni ẹ, ìkà ni gbogbo yín.
Èmi.
Ẹ onífà ìké ni ẹ, ìbá má jẹ́wọ́, ọba má pẹ̀lú wọn.
Ọ̀rọ̀ yóò yé mi Adébígbé.
Tó bá dárúkọ máa gba ojú ẹ.
Èmi Adébígbé.
Ẹ ìwọ.
Adébígbé. Orí ìbọn ló ti dé òun.
Adẹ́rẹ́lẹ́.
Ibi àwílàdé yìí ọ̀rọ̀ bù ṣe. Níbi tí kú ti pọmọ tíya rẹ̀ gbé yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Sórí ibi tá a dé dúró ojú àgán ni ojú tèmi ti di ojú àgán. Ojú mi dojú dẹ. Awóyẹmí.
Ó bàbá mi.
Lórí iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí. Àìmọ̀ bí wọ́n bá gbèrú rẹ̀ fún ọ lọ́jọ́ ọjọ́ mi, báwo bá ti wá yẹsẹ̀, ọ gbọ́dọ̀ sọ pé ọmọ bí bàbá rẹ̀ ṣe é ṣe. Ẹnìkan ló ṣe arákùnrin. Ọwọ́ á sọ pé kí ni ilẹ̀ ó ṣe fún? Mo ní ilẹ̀ Ọ̀yọ́. Ilẹ̀ Ọ̀yọ́ láyọ̀ pa. Èní dandan tí màá gbè ní òkú. Èmi mọ sọ bẹ́ẹ̀. Alájídà, ẹrú olúfẹ̀ nìyí. Mo bẹ̀ yín lọ́wọ́ sí Adéríbigbé. Ẹ jẹ́ kí ilẹ̀ yọ pa. Njẹ́ eléégún bá pé eégún léégún jẹ́jọ́ olóró bá poro olóró dẹ́hùn. Njẹ́ bá polú gàgà wálé ayé lolú gàgà gbòde. Alájídá, alájílà. Mo pè yín lórúkọ. Adéríbigbé ló ní kí n máa pè yín lórúkọ o. Àwíṣẹ ti fún àfọ̀ṣẹ tọ̀rúnmìlà bálágẹ́ bó bá dá lòrùsòkè gbà. Ẹgbọ́n mi ṣàṣẹ alájídá alárùlà. Ẹ jẹ́ kílẹ̀ Ọ̀yọ́, kílẹ̀ Ọ̀yọ́, kílẹ̀ Ọ̀yọ́ láyọ̀ pa. Ọ̀tọ̀ ó rí pàdé ní búrẹ́dì kú.
Bàbá mi o, ṣé ìpèsè látẹ̀ dálẹ̀ yìí ẹ̀ ń fi yé mi pé ẹni tó tẹ̀ torí rẹ̀ pèsè ẹbọ yìí yóò ti jásẹ̀?
Wòmí, ẹ̀rù ń bọ̀ nítorí pé ọmọ mi ni. Èmi fún alára mi bàbá kò gbádùn. Gbogbo ayé ló mọ̀ pé n ò gbádùn. Èmi gan fún alára mi mọ̀ pé n ò gbádùn, nù mi ọ̀dẹ́ ẹ̀yìn mi ò sùn ọ̀. Wòmí, ìwòye ọ̀la ibi orí òkè lé wọn. Yá máa lọ, yá máa lọ.
Ẹ awo. So nǹkan tẹ̀ ń jó yé mi sí ni pé kí n má fòyà.
Lérelé, nìṣó.
And you know, you're not a good person. I mean, you don't do that to people. Ó yẹ kí ti advice wọn now. Ó yẹ kí jẹ́ kó mọ̀ nǹkan tó máa ṣe kan ẹ̀dẹ̀ wá bẹ́ẹ̀. All of this happened. Nísìn, nígbà tẹ́ bá.
Èmi ni kò ṣe dáadáa. Èmi ni ìwà tèmi náà dáa. Ọ̀dà.
Ẹ wò ó bàbá, ẹ jọ̀ọ́. Kábíyèsí o, nǹkan tó tó báyìí ló dá rárá. Ó wá sọ gbogbo àsínú òkùnkùn. Ṣàlẹ́ ló gbé ìwọ̀n wèrè wọlé. Tó ní kọ́mẹ́jà pé kọ́mẹ́jà wọ nǹkan tó tó ìlọ ṣe. Níta yìí, àwọn bàbá tó ń wò yìí, Èèyàn burúkú ni wọ́n. Sọ́ni tó bá rẹ kábíyèsí.
Mọ́mí, I'm not doing anything again. Ẹ jẹ́ ká máa lọ́lé.
Sẹ́wẹ́wẹ́ wo. Ẹwà àti pé pàápàá náà imú níkà, tí mú ò bá níkà, kí ló dé tí òjá gbòòrùn àṣebi? Adérẹlé o ṣeun tó tó yìí.
Ẹ wo, ẹ má dé mi lẹ́bi o, káyé má bàa dá yín lẹ́bi. Ẹ dúró náà, iṣẹ́ tó bá yín bẹ̀ mí mọ́ jẹ́. Iṣẹ́ tá a bá sì rán kọ̀ ni kò gbọ́dọ̀ pákọ̀. Dúró, ṣebí bàbá bá tiẹ̀ jọba, àbí wọ́n pè ọlọ́mọ ọba àtiwọ́ náà.
Ìkà ní bàbá.
Àìwo àti pé pàápàá náà ọjọ́ kìíní àná lélẹ̀ tí mo lọ lé àbúrò rẹ̀ Adéríbigbé lórí ọ̀rọ̀ oyè yìí tí mo ní kó fi oyè yìí lẹ̀ fún ẹ̀gbọ́n rẹ̀. Wòmí, kò sẹ́ni tó máa gbé sórí ẹṣin báyìí tí ò ní sọ̀pàkọ́ lòkè. Ọmọ àlè ló tún máa ríru oyè báyìí tó máa ní kó filẹ̀, tó máa déédéé filẹ̀ báwọn. Àmọ́ ò ti ṣètò ọmọ ọkọ ẹ̀ wá wò ó, èmi wá fẹ́ gba ilé lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kó yọ̀ǹda fún mi, jẹ́ kí Adérẹlé jẹ́ kó jẹ oyè yìí.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ ṣáà mọ̀ pé ẹ̀yin ni mo máa ń wà. Gbogbo ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, ẹ̀yin ni mo máa ń wà. Àmọ́ ẹ̀yin náà lè máa ń sọ pé Ọlọ́run ló máa ń yan ọba. Àwọn ọmọkùnrin láti bílẹ̀ yìí. Ọmọ kékeré ara yín ni wọ́n. Ọlọ́run á ṣe èyí tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ìyá Adétayọ̀, ọ̀rọ̀ tí bàbá olóyè bá mo sọ fún pé mo ti gbọ́, ó ti tán. Mo ti gbọ́, ṣé mo sọ mo ti gbọ́ rí ni?
Ẹ wò ó,
Mo ti gbọ́, ó ti tán.
mo ti sọ mo ní aṣọ àpọ́nlé mi lọ́dọ̀ ẹ̀, mo ní kò tí ì fàyà, kò sì ní fàyà. Ẹ̀yìn wá òṣù láyé tí ọ̀rọ̀ bá wá rí báyìí.
Ẹ̀wí lélẹ̀.
Ìwé ni bàbá mi fọwọ́ sí ìwé ni. Wọ́n ní mo wí pé a lè kéde lọ́la ṣe àti fẹ́ jọba tuntun. Àlóye ẹ̀wọ̀n Tribune á wá jáde wọ́n á béèrè wípé ta ni tó jẹ́ alátakò, àmọ́ tó bá ti fọwọ́ sí ìwé gbogbo ẹ̀ tí yanjú.
Olóyè mo mọ̀. Tí mi ò bá jẹ ọba, ẹ ṣáà mọ̀ pé ọmọ ọba ni mí.
Ẹ bẹ́ẹ̀ dàbí.
Mo mọ bọ́n ṣe ń ṣe, but ìwé tẹ́ ẹ mú wá fún mi kí n sáyìn, ẹ ń rò pé bóyá èmi á lọ fa wàhálà lọ mú báyìí ọ̀hún lé fún mi.
Mú àmúdání mo ń ra gbogbo ẹ̀.
Ẹ tún mú pẹ́ẹ́nì náà wá.
Ọ̀
Okay.
díẹ̀ mo ti sọ mo ní òòjọ́ rẹ lójúmọ́ ajígere ò ní tẹ́.
Okay.
Adéríbigbé kò ní kú láéláé.
Olóyè, gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò ṣe torí pé ẹ sọ̀rọ̀, kì í ṣe torí pé ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, kì í ṣe torí pé ẹnìkankan sọ̀rọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ ń sẹ́nsìn, èmi ni máa ń sọ lóòótọ́ wípé Ọlọ́run ló yan ọba, ó dẹ̀ gbà fọlọ́run yẹn. Ẹ jẹ́ kí n sìn.
Ọba bá ti sọ. Ní tiẹ̀ aya mi
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ take care.
ojú ò ní tiwọ náà.
Ṣé gbọ́?
Ọmọlóye, ẹ bá mi gbé wọn. Ọmọlóye, ẹ bá mi, ẹ gbà mí, ẹ bá mi. Ọmọlóye, ẹ bá mi gbé. Ọmọlóye.
Kábíyèsí ti pa mí.
Oh, Mummy, please, let's go home. Ẹ jẹ́ ká máa lọ́lé. Everything, ẹ jẹ́.
Awo
Mo máa ń jáyé péjì tọjọ́.
mọ̀mọ́ kí yín dáadáa o. Ẹ kú iṣẹ́ ayé, ẹ ní rámáyé la.
Ẹ jèrè. Àṣẹ o.
Ọmọ mọ̀ ṣe o. Ẹ rí wípé imú yìí níkà lóòótọ́ tí ò jẹ́ agbóòrùn àṣebi. Ìlú kì í wá àkọ́kọ́ lò lórí. Ìbá lólórí nínú ìlú wa, olórí ọ̀hún ni. Wọ́n sì nílùú tí ò ṣòfin, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀.
Ẹ̀ṣọ́ sí
Nílùú tá a ti ṣòfin, èwo tún lẹ̀ṣẹ̀? Àyìn àwo ṣe é rí nínú ìlú tiwa o, àlọ́ òṣàtọ̀ pọ̀. Ṣùgbọ́n bákọ́bá tó bá ti wá jẹ, àwọn òmù déwájú òrìṣà kankan báyìí, á fi mọ ojú òrìṣà, á fò òòṣà mọ ojú rẹ̀. Lẹ́yìn eléyìí, ẹbu kan wá wà, ilé la fi pèlò rẹ̀. Ìyá tó kù ní ògùn nínú ọlọ́ba yìí, tó bá ti wá kúnná dáadáa tán, á wà fún ọba tó bá jẹ yóò là. Bọ́ba ti là tán, tó dórí àpèrè rẹ̀ tí ń pàṣẹ, àṣẹ tó bá pa báyìí pé kò kú kò kú sí, pé Kéèyàn ó yè, èyàn ó sì yè. Àṣẹ tí ń bẹ lẹ́nu ọ̀ka ni. Àwọn ọmọ ṣọ́ọ̀bù ẹ̀
Ṣàngó Olúgbàmí, arígbó taṣẹ́, anyara náà kàtà yẹ́rìyẹ́rì. A jẹ́ pé bí ọba ti jẹ ìwọ̀ rèé. Ọmọ ṣe o. Ọ̀dà ayé abọ̀dà ó ti dojú kóró nù. Torójú kóró la fi ṣàwo onímẹ̀ṣẹ̀ àwo lójú. Ọ̀gbọ́n wọn lójú òde ní omú wá o. Bó o bá ti di ilẹ̀ ìyá ń bọ̀ o. Ojú òde ní ọmú wá o. Ìyájọ́ ọlọ́mọ.
Ìkìlọ̀ ní ká mú lọ. Òun ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o. Má ṣù sàlà o, má tọ́ sàlà o. Ohun tó ń bá pẹ̀lẹ́ wọ ìkìlọ̀ ni ẹ̀dá ẹ̀ má máa jẹ́ wọ́n o. Àyíká nǹkan sí ni ó padà mẹ́ta jẹ̀bi láyé. Ohun tá mọ̀ ohun tá ò ká sí ni ó padà yẹ dálẹ́nu. Àbínú wáyé kan kò lè bínú kú, àfi tó bá máa jẹ̀bi kú. Ohun tá bá mọ̀ pé wọ́n ní ayé máa tọ̀ o. Òun ní kókó ayé àfi táyọ̀ bá fẹ́ gbọ́ kìlọ̀ ni o. Má ṣù sàlà o, má tọ́ sàlà o. Ohun tó bá pẹ̀lẹ́ wọ ìkìlọ̀ ni ẹ̀dá ẹ̀ má máa jẹ́ wọ́n o. Àfi ká máa ṣẹ́sẹ̀ gbé o, ká tó gbẹ̀sẹ̀ ráyé. Àfi ká máa ṣọ́ ayé ṣe ká tó lè ṣohun gbogbo. Ohun tán bá ní kò dáa kò dáa níjẹ́ o. Tán bá ní kò sunwọ̀n káyà yàgò fún.